Padà sórí ètò Miliki Express. Gbogbo kí tó ń wò mí nínú ilé, mo lérò pé gbádùn ọ̀gbẹ́ni Ògúnbùnmi láti ìlú Ọ̀là Ọ̀là yà Ọ̀là. Anyway, àlejò mi wọ́n wà ń kalẹ̀. Gbogbo yẹn máa ń pè wọ́n ní Chelsea Bọ̀bọ̀. Bẹ́ẹ̀ bá rí wọn gan, ẹ máa mọ̀ pé Chelsea Bọ̀bọ̀ lélẹ́yìí, nítorí pé orin ni wọ́n ń kọ. Àwọn jùjú musician làwọn, ṣùgbọ́n orúkọ wọn yẹn ló tiẹ̀ pa mí lẹ́rìn, Chelsea Bọ̀bọ̀. Wọ́n máa sọ ìdí tó fi pè wọ́n ní Chelsea Bọ̀bọ̀, bóyá wọ́n like Chelsea football ni o, àbí wọ́n lọ sí ìlú tó ń pè ní Chelsea ni o. Wọ́n á sọ. Gbogbo ẹ̀yin tèmi nínú ilé, bá mi welcome Chelsea Bọ̀bọ̀ lórí ètò Miliki Express fún ìgbà àkọ́kọ́. Chelsea Bọ̀bọ̀, ẹ bá káwọn ará lé.
Oore rírí jẹ bàbá, mo wáyé o.
Kábíyèsí o.
Ó fún mi ní mímu ẹlẹ́bùrú ìkẹ́. Bàbá àgbàlagbà, mo mọ́pẹ́ mi wá o. Lion of Judah, tẹ́wọ́ gbọ́pẹ́ mi.
Káì.
Mo mọ́pẹ́ mi wá.
Èmi kan mú tèmi wá o.
Arúgbó ọjọ́.
Èmi náà mú tèmi wá o.
Aláàfin ọ̀run, bàbá wa gbọ́pẹ́ mi. Gbàtàráyé sọ pé kò sọnà lọ́nà ń ṣí. Gbàtẹ́nìyàn sọ pé ó ti tán, bàbá sọ pé ó kú. Jésù ló sọ mí dálayọ̀, ayọ̀ mi kún. Olúwa ló tọmọlẹ̀ ayọ̀ sínú ayé mi. Bàbá ò ṣe tálábà fi gbogbo ìyìn àtògo fún. Jésù nìkan lọ́la ìyìn àtògo yẹ.
Ah, ẹ bá fún wọn látẹ̀wọ́. Ẹ dákun, ẹ bá máa fún wọn látẹ̀wọ́ nulẹ̀. Ẹ má wò ó, ẹ má wò ó tẹlifíṣàn. Àtẹ́wọ́ mo ní kẹ́ ẹ pa o. Chelsea Bọ̀bọ̀, ṣé rí, mo máa jump béèrè mi nísìn, mo máa jump. Ó yẹ kí n kọ́kọ́ bí yín pé báwo ni orin ṣe bẹ̀rẹ̀, ọmọ olúwo ni yín and all that, but mo máa jump ní gbogbo ẹni tẹ̀mí. Ìlú Abẹ́òkúta ni àbí ní Chelsea Bọ̀bọ̀ wà? Ẹdùn náà, bẹ́ẹ̀ ṣe rẹwà tó lọ́mọkùnrin yìí, kí ló wá dé tó jẹ́ wípé orin lẹ mú láàyò? Àwọn míì bíi àwọn bíi tiyín tán fine, tán rẹwà, tán jọ́dọ̀, tán dùn, tán dùn, ẹ̀yin tèmi jàre, wọ́n àwọn kan jẹ́ banker, àwọn kan jẹ́ oil baron, àwọn kan jẹ́ jẹ́jẹ́ máa gbọ́ suit kan máa, ṣùgbọ́n ẹ̀yin orin, kí láà dé, kí láà fà á tẹ́ fi wá mú orin, tẹ́ ẹ̀yin orin láàyò tó léyìí?
Ẹ ṣe. Well, lákọ̀ọ́kọ́, orin ló yàn mí láàyò. Ẹlẹ́ẹ̀kejì, ohun tó jẹ́ kí n múṣẹ́ orin láàyò, ṣe mọ̀, orin jẹ́ kan tó ti wà lẹ́jẹ̀ mi láti kékeré, bọ̀kọ́ tó wáyé kí n mú gẹ́gẹ́ bí iṣẹ́ gangan, òun ni ojú táwọn máa fi ń wo olórin. Ìgbà tó gbogbo àti wọn secondary school, tó bá ní kí ni fẹ́ di, ó mi kí n di chartered accountant.
Ẹ̀yin ṣe gbọ́.
Ohun tó mi kí n di nìyẹn o, but impression táwọn èèyàn ní nípa olórin ló jẹ́ kí n venture into music. But ìgbà tí mo kọ́kọ́ bẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí play music nìyẹn, mo wá bí okay, mo ní láti back up pẹ̀lú certificate so that àwọn èèyàn mọ̀ pé mo actually mọ nǹkan tí mo ń ṣe. So mo lọ study music technology ní Ìbàdàn, the Polytechnic Ìbàdàn. But ojú táwọn fi ń wo olórin gbà yẹn ló yẹ kí n lọ ṣe music, pé wọ́n believe pé ọmọ ọ̀tá ló ń kọrin. Tó bá máa kọrin, o gbọ́dọ̀ ṣe drug, kó mu oríṣiríṣi, mu gbogbo ẹ̀. But to the glory of God, I'm not doing any of those things and I'm doing my music. I'm fine doing it.
Ẹ ti sọ òyìnbó, ẹ ti sọ òyìnbó.
Oh, ẹ má bínú. So mo ń ṣe iṣẹ́ orin yẹn, mo ń ṣe orin ló ń rí yàn mí. Then nǹkan táwọn impression táwọn ní nípa olórin ló yẹ kí n lọ ṣe music. But thank God, ó ti ń change nísìnyí, because àti ń ráwọn olówó tó ti ń kó fọmọ pé lọ kọrin.
Ah, ó
Ìgbà táwọn máa bẹ̀rẹ̀ orin, bíi tá a máa bẹ̀rẹ̀ orin over 20 years ago, kò sólówó tó lè allow ọmọ ẹ̀ pé kó lọ kọrin.
Láíláí, ọ̀bọ̀n tí.
But nísìnyí, àti ń lólówó tó máa kó fọmọ ẹ̀ gbókè, oní talent tó yá, tó dẹ̀ encourage wọn. So impression yẹn ti ń change, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, Olúwa ṣe. Ọmọ bíbí ìlú wo ni Chelsea Bọ̀bọ̀?
Ah, ọmọ Òwu ní Abẹ́òkúta ni mi.
Òwu?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí wọ́n lábẹ́òkúta.
Èmi lọmọ olówó odò ajífẹ́pẹ́ ṣeré.
Ó tán.
Oríkè Òwu gùn, mo mọ oríkè Òwu Èmi lolówó odò ajífẹ́pẹ́ ṣeré.
Ó yẹ kí Òwu.
Òun kì í jà, òun kì í rọ́rọ́, àwí mẹ́nu kúrò ní tòun, akórógbó ṣòwò, akóbì sọ̀rọ̀. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin ọmọ Òwu pátápátá, ẹ̀ wá rí pé Òwu abroad lélẹ́yìí.
Òwu ẹ̀dá typical Òwu lèmi o.
Full breed àbí half breed?
Ẹ bà bẹ́ẹ̀.
No, half breed.
Òwu ni bàbá mi, ìjà ìdíyà mi.
Do you see, half breed?
But born and bred Òwu ni, Òwu náà bí mi sí tí mo dàgbà sí.
Ẹ ṣe mọ̀ pé kò sí náà wọ́n bíyàn sílé bàbá rẹ̀ náà ni, ọ̀pọ̀lọpọ̀ la bí sílé bàbá rẹ̀ tó full breed. Ẹ kì í ṣe full breed bí àwa ẹ̀ báyìí. Ọmọ Àkúrẹ́ lè mi, èmi lọ́mọ Àkúrẹ́ olóyè mẹ́kọ̀ọ́ máa fi dà sílẹ̀ fún ẹnu gbé ni.
Ṣé ẹ gbọ́? Script lẹ́ka olóòtú.
Mi ka script nítorí pé full breed lèmi, èmi ò ṣe half breed. Àkúrẹ́ ìyá mi. Gbogbo èèyàn máa Àkúrẹ́, ẹ̀yà Àkúrẹ́ olóyè mẹ́kù, mò ń kí yín jàre, yóò dáa fún gbogbo. In fact, mo tún ní ọmọ Àkúrẹ́ gangan gan mí nínú ilé agbára lónìí, tájọ ṣètò, tájọ kẹsẹ̀ tó lẹ́wọ̀ lónìí, yóò ṣe kí ni, yóò skẹ̀dẹ̀mì. Orin kíkọ, ẹni orin ti bẹ̀rẹ̀ láti ìgbà tẹ́ ti wà ní kékeré. Ǹjẹ́ ó ní Ẹ ti fi sáì dáhùn ìbéèrè yẹn, ṣùgbọ́n màá tún fẹ́ bi yín, ǹjẹ́ ó nígbà kankan tẹ kábàámọ̀ wípé ẹ ventured into this?
Ah, kò sí, kò sí rí. Fine, challenges wà o, but àwọn challenges tèmi nìyẹn ló ń strengthen mi nínú business yìí, because àwọn kan táwọn èèyàn wò pé àdójúkọ, but tèmi bá ti ládojúkọ yẹn, òun ló máa tún wá fún mi lágbára sí i, because àwọn abẹ́lé àdójúkọ tó wà yìí, we need to do something about it, eléyìí láti kúrò ńbẹ̀. So tó bá ti overcome ẹ̀, agbára tún dé nìyẹn, mo tún lókun sí ni. So mi ever regret pé mo venture into music.
Kí ló wá dé tẹ̀ fi wá mú Chelsea Bọ̀bọ̀?
Ok, ẹ ṣé gan. Orúkọ tó bí mi gbà tó sọ mi ni Olúwaṣẹ̀san. Orúkọ àwọn bí mi ní Akínpẹ̀lú. So nínú Ṣẹ̀san yẹn náà ti mú Chelsea jáde, but ó funny, ìgbà tẹ́mi ti ń lo stage name yẹn, àwọn èèyàn tí embrace European League and all of that tó tó ìgbà yẹn ní Nàìjíríà. So later ló ṣe ló tó pé àwọn go crazy about football, and nǹkan tó funny, mi ò ń wo ball ní mo ìwà yìí, mo wà ní few ọkùnrin tí ò ń wo ball. So mi ń ṣe fan any football club, but tẹ́lẹ̀ mi bá rí mi party mi, a ní a fan club kan lòun, fan kìíní kan ló, but orúkọ tí mi ò ní ṣe pẹ̀lú any club.
Nítorí pé Ṣẹ̀san lórúkọ yín gangan lẹ́sìn wọn mú, torí mo rántí náà ẹ̀gbọ́n mi kan Yes, èmi Lára, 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 Lára.
Ṣẹ̀san láti bẹ́ẹ̀ ni. Pé ká funkify orúkọ ẹ̀ ṣe get.
Ẹ bá dàbí ló jà èmi náà fẹ́ funky, mo fẹ́ funky sáìsì orúkọ.
Ẹ lè pè ní Larry.
Yeah, Larry. Yeah, my name is Larry.
ti get it.
Larry, you know Larry. Ẹ sọ fún mi, àwọn wo lẹ ti jọjọ ṣe eré papọ̀, lẹ ti jọjọ kọrin papọ̀, àti wípé níbo lẹ ti lọ káàkiri láti lọ dá àwọn èèyàn lára yá, àti wípé tẹ bá dé agbo, tẹ bá ń dé àwọn èèyàn lára, ǹjẹ́ ó ní ìgbà kankan tẹ kábà tí àwọn èèyàn sọ pé kí lè nǹkan ìjọ kúrò lórí stage jọ? Àwọn olórí ò kí ń sòótọ́ àárín ibẹ̀ yẹn náà anyway.
Well, ẹ ṣe gan. Ah, ní Nàìjíríà yìí, ó lójú state tí mi ò tí kọ ní Nàìjíríà yìí, and àti bí i one or two countries outside Nigeria, United Kingdom, United Arab Emirates, àti débẹ̀ lọ perform.
Lọ kọrin?
Bẹ́ẹ̀ ni.
So what, kí ni, báwo ni performance yẹn, and then kí ni?
Ẹ ṣe mọ̀, Yorùbá máa sọ kí ni wọ́n á ní, àdùn ṣe bí ohun tó lúwa ti ṣe tán, aṣòro ṣe bí ohun tó lúwa ò fẹ́. Kò síbi tí mo dé tó ti accept mi, Ọlọ́run ni, kì í ṣe mi. Kò síbi tí mo dé tó ti accept mi. Ṣe mọ̀, first thing tó máa ń ṣẹlẹ̀ ni pé, ok, ẹ kí n sọ sí nǹkan fún yín. Mo lọ play party kan ní 2001. So by day party yẹn, later ni ẹni yẹn sọ fún mi o, ẹni tó contact mi yẹn jẹ́ bí aunt táwọn tó ṣe burial màmá wọn. Wọ́n ní bí mo dé báyìí, àwọn ẹ bá bẹ̀rẹ̀ sí kí fáwọn pé, "Ah, àǹtí bọ́lẹ̀ ti lọ pé ọmọ church, ọmọ mọ́mì wá kinní kan."
Ọmọ mọ́ ẹ̀ẹ́dẹ̀jọ́ ọmọ mọ́mì.
Wọ́n náà sọ̀rọ̀ sáwọn gan bọ̀gbà tí mo wá ṣeré tán, wọ́n náà wá bẹ̀rẹ̀ sí kúnlẹ̀ pé, "Ah, gbàtà rójú bọ̀bọ̀ yẹn, àwọn pé kí lè fẹ́ ṣe." So kíní yẹn really help me. Tí n bá dé most places, wọ́n á ní ẹni tó máa kọrin fún àwọn kan pé kí lè fẹ́ kọ. So ó máa ń Ó máa ń yà ọ́ lẹ́nu pé ayé ilé ìkẹ́ wọ́n á ní ilé bíi banker lè kó jẹ́ àwọn kan tèmi banker.
Eléyìí àkọ́pọ̀ yìí ó láṣà. Bẹ́ẹ̀ mi náà sọ bẹ́ẹ̀, àbí ẹ̀yin náà rí mo sọ bẹ́ẹ̀ o.
Ìgboro gangan ló lè ṣe iṣẹ́ ìmọ̀ ni.
Yéè, ìgboro lówó wà, yọ ní ìgboro ló lè jẹ́, ìgboro lówó wà. Ok, gbogbo ẹ̀yin tèmi lábẹ́òkúta, ó yẹ ẹ ṣe nǹkan kan fáwọn ará Abẹ́òkúta pé wọ́n ti ẹ̀ gbà yín tọwọ́ tẹsẹ̀, wọ́n tún jẹ́ kẹ́ ẹ tún máa jẹun. Ó yẹ ẹ ṣe nǹkan kan.
Ẹ̀yin tèmi, ṣàlàfíà ni, àlàáfíà ni o. Ẹ̀yin tẹ̀gbá, ṣàlàfíà ni, àlá. Ẹ̀yin tòkè tòkú, ṣàlàfíà ni.
Àlàáfíà ni.
Ẹ̀yin takí Olúgbadé, ṣàlàfíà ni.
Àlàáfíà ni.
Ẹ̀yin tí Bára, ṣàlàfíà ni.
Àlàáfíà ni.
Ẹ̀yin tí Kólóbó, ṣàlàfíà ni.
Àlàáfíà ni.
Ẹ̀yin tí Tótóró, ṣàlàfíà ni.
Àlàáfíà ni.
Ẹ̀yin tí Ṣòkòrì, ṣàlàfíà ni.
Àlàáfíà ni.
Ẹ̀yin tòkè Jìgbò, ṣàlàfíà ni.
Àlàáfíà ni o.
Gbogbo Ẹ̀gbá, ṣàlàfíà ni, àlàáfíà ni
o. Ọ̀, èmi gan àlàáfíà.
Ẹ pé láì wòwe ni mo dárúkọ gbogbo àdúgbò yẹn.
Ẹ full breed, half breed ni.
Ẹ gbàgbé.
Half breed ṣì ni yẹ kí jẹ full breed.
Tẹ̀gbá làwa o.
Ẹ fi gbogbo ẹ.
Correct tí mo sọ fún yẹn o.
Ó yẹ ẹ fi ẹ̀gbá kí àwọn ẹsọ ẹ̀gbá sáwọn ará lé.
Unfortunately, mi ò gbẹgbà náà.
You see?
Èkó ni mo máa ń sọ, mi ò gbẹgbà rárá.
You see, full breed, half breed lé ní.
Mi ò gbẹgbà.
Half breed ni.
Kólú ẹ̀ bá dẹ̀ sọ lẹ́sẹ̀, wọ́n wá pé ọ̀sẹ̀ gbà, ṣùgbọ́n kò gbẹgbà. Ẹ̀yin náà ṣámọ̀.
Ẹ̀yin half breed ni yín sẹ̀.
Full breed ẹ̀gbá rẹ̀ mi o.
Full breed ẹ fi gbogbo ẹ lẹ̀.
Ogún rèé.
Ah, ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹ̀wọ̀, aṣọ wọn lógun. Ọlọ́run ṣàánú mi àti àwọn àlejò tí mò ń gbé wá sórí ètò. Ṣé àwọn olórin wo lẹ ti jọ ṣeré papọ̀?
Well, a ti ṣeré papọ̀ pẹ̀lú oríṣi, but there's this one tó really was significant, J1. Jù wọ́n lọ.
J1.
Bẹ́ẹ̀ ni, àjọṣe singles kan tá a pè ní Mílẹ̀ngbẹ̀ and ó really make sense.
Olúwa ṣeun. Ok, ó yẹ wá sọ fún mi, ṣé ẹ ti gbéyàwó ni abẹ́ ṣì ń wojú Ọlọ́run, abẹ́ ṣì ń search?
Ẹ jẹ́ kí n sọ lóyìnbó.
I am happily married with kids. I'm not just married. I'm happily married with kids.
Gbogbo ẹ̀yin àwọn ọ̀sọ́rọ̀ ọlọ́mọge, wọn ní bọ̀dà Chelsea Bọ̀bọ̀, wọ́n ti happily married.
Ó ti lé lọ́dún 10 pàápàá.
Are you
Ó ti fẹ́ pọ́dún 15. Bẹ́ẹ̀ ni.
Ẹ ìwà rí wọn, ìyàwó yín, ẹgbà àǹtí, ẹgbà, ẹ ṣeun, ẹgbà, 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 ẹgbọwọ, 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 yóò dáa fún yín. Now, ẹ wá bẹ ká tó kẹsẹ̀ lè tó lẹ̀ pátápátá, ẹ kò bá mi ṣe nǹkan kan fún ìyàwó yín nulẹ̀, nǹkan tí ẹ sọ rí, tẹ́ ẹ ṣe rí, ẹ bá mi ṣe fún wọn, kí ni wọ́n dẹ̀ ṣe, kí ni kó dẹ̀ máa dùn lọ bẹ́ẹ̀.
Àbíkẹ́, dúró sílé dèmi.
Hey, orin olórin nù, ìfẹ́ ìfẹ́ ìfẹ́, orin tẹ́kọ̀, orin tí yín tẹ́ compose fúnra yín ni ẹ ṣe fún ìyàwó yín nísìn nísìn.
Ẹ̀hẹ̀, ok.
Ó yá, one.
Ìwọ ni mo fẹ́ràn, ìwọ lolólùfẹ́ mi, Olúwa Bùkọ́lá, ìwọ náà ṣáà ni. Ó dúró tì mí gidi gan, olólùfẹ́ mi, ìwọ ni mo fẹ́ràn títí ayé mi.
Àbíkẹ́, ìyàwó wọn, ẹ ṣe kó tẹ dúró tì wọ́n, àwọn èyí náà fẹ́ràn gbogbo èyí tèmi àti lọ náà nìyẹn. Ẹ wá, ẹ bá fún àwọn aráalé ní Facebook, Twitter and Instagram page yín, so that kan follow yín, kẹ́ follow wọn. Mo dẹ̀ mọ́ àwọn máa kàn sí yín. Tẹ́ bá ti ní nọ́mbà àwọn, gbogbo ẹ̀yin tèmi nínú ilé, ẹ ṣáà ti pè mí, màá get nọ́mbà wọn across you. Kò síbi tó ń ti kí n kọrin pé kọ́ kọrin báyìí.
Àfọ̀rún nìkan àti lè lọ́nsìn.
Lọ wọn làwọn tí rẹ̀ dé àti lọ sọ́run. Ó yá.
Bẹ́ẹ̀ni.
Facebook yín.
Facebook mi, Chelsea Bobo and the Classic Band, fan page mi nìyẹn. Twitter handle mi, Chelsea Bobo. Instagram mi, @ChelseaBobo Akínpẹ̀lú.
Ok, wọ́n ní @ChelseaBobo Akínpẹ̀lú. Gbogbo ẹ̀yin tèmi, ẹ já lọ sílé agbára. Tí mo bá dé, àlejò mi, ẹ kú dédé àsìkò.